Àgbàlá Gabriel ni mò ń kọ lẹ́tà orin ewì ránṣẹ́ sí lọ́wọ́lọ́wọ́. Pásítọ̀ Adémọ́lá, báwo lójú ọjọ́ ṣe rí, ṣeṣẹ́ ń lọ? Ẹ kú dédé àsìkò yìí, alàgbà Gébú, ṣé kò sí yọnu òun wàhálà? Ìkìlọ̀ ní ṣáájú àbùkù. Nígbà míì àbùkù á ti ṣáájú ìkìlọ̀ bọ́ bá fẹ́. Ẹni tó bá fẹ́ ni dénú ní ṣèkìlọ̀ lórí àwọn àṣìṣe ẹni. Gbogbo èèyàn tí ó bá fẹ́ tẹni, wọn kì í gbarú ẹni bẹ́ẹ̀ nímọ̀ràn. Wò ó, alàgbà Gébú, ẹni ọba rí tó bú ọ lórí àṣìṣe tó ṣe, ó fẹ́ kọ́ ọ gbáyé sohun rere ni. Ṣùgbọ́n bírú ẹni bẹ́ẹ̀ bá fún ọ nímọ̀ràn tí mọ̀ràn wá dàbí èébú, ó fẹ́ tọ́ ọ sọ́nà kó tó jinlẹ̀ nínú àṣìṣe tó ti ń ṣe ni. Gbogbo ẹni ọba rí tí ń gbóríyìn fún ọ lórí àṣìṣe rẹ, níṣẹ́ ló fẹ́ kó jìn sí kòtò ọ̀fìn. Alàgbà Adémọ́lá Amúsàn, Àgbàlá Gabriel, mo rò kó ń gbọ́ o. Gbogbo ẹni orí tó jáde lórí ọ̀rọ̀ tó wáyé láàrin ìwọ pẹ̀lú kejì lọ́wọ́lọ́wọ́, má ṣe rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá ìlọsíwájú, rí wọn gẹ́gẹ́ bí afẹ́nifẹ́re. Àwọn gangan làbá máa pè lójúlówó àwọn èèyàn tí bá ní sọ̀rẹ́ ìmùlẹ̀. Gbogbo àwọn ẹni ọ̀hún a lè fi wọ́n wádìí òkòkò táwòdì òkè gbé lọ́mọ, tó pariwo, tó halẹ̀, tó gbọ̀n yẹ́wúyẹ́wúyẹ́. Gbogbo agídí tó ní náà ló lòun, adìyẹ ò lè ṣe nǹkan kan fẹ́ yí oko. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá rí tí yìn ọ́, a lè fi wọ́n wé pẹ́pẹ́yẹ táwòdì gbọ́mọ rẹ̀ tí ó sọ̀rọ̀. Ta lèèyàn tó lè sọ ó ti ń bẹ nínú pẹ́pẹ́yẹ táwòdì òkè gbé lọ́mọ tó tún ń gbóríyìn fáwòdì òkè títí tí? Ta ló lè sọ aburú tí pẹ́pẹ́yẹ ti pèsè kalẹ̀ tí ó ṣe fẹ́ yí oko? Tẹ̀rín tọ̀yàyà ni ó ṣe fi páńpẹ́ ẹ̀ máwòdì. Alàgbà Gébú, ojú tèmi ò kì í gbà kẹ́ni ó mọ̀ jèsí kòtò ọ̀fìn sásáásá, ló fi jẹ́ pé bí n bá bú lágbájá, mo tún lè gbà á nímọ̀ràn bọ́ bá gbọ́, kó tún má bàa ṣàṣìṣe lórí ohun tó ti ń ṣe ni. Bí mo bá sì kọrin ewì mọ̀ràn fẹ́yàn ṣáájú, ìyẹn ò pé bọ́ bá ṣe ọwọ́ gbé kí n mọ́ kanrú ẹni bẹ́ẹ̀ lábùkù. Alàgbà Gébú, bọ́ bá fẹ́ mọ tẹ̀síwájú nínú foundation tó kó jọ, lọ ṣèwé àdéhùn tó máa lọ́wọ́ ìjọba àtàwọn ọ̀jọ̀gbọ́n nínú. Gbogbo ẹni ó bá fẹ́ gbowó fún, ẹjọ́ agreement oye tí ó kẹ́ni kọ̀ọ̀kan nínú owó tẹ́ ẹ bá kó jọ. Bí yẹn bá ti wà, àríyànjiyàn ò ní sí mọ́. Ẹni ó bá fẹ́ gbowó fún, wọn á mú tiwọn, foundation á mú tiẹ̀ náà. Alàgbà Gabriel ooo, gbogbo èèyàn tẹ́ ẹ bá fẹ́ kọ́lé fún, ẹ lọ kọ́ síbi tí wọ́n bá fẹ́ ni. Ẹ fàgbòfẹ́gún, ẹ jókòó ńlẹ̀ pátápátá. Gbogbo ń tó bá yẹ kó jẹ́ tiyín kẹ́ ẹ tó kọ́lé ní ó ti jọ wà nínú ọ̀rọ̀ àjọsọ ni. Alàgbà Gabriel, ẹ kákòyàwọ́ lójú àwọn ènìyàn kọ́dún tó yípo, ẹ wá mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀. Ìmọ̀ràn tí mò ń fún alàgbà Gébú ó lè jọ bí àṣẹ, ṣùgbọ́n ọ̀rọ̀ tọ́ni sọ́nà ńlá lọ́jẹ́. Ẹni ó bá ronú jinlẹ̀ yóò ti mọ̀ pọ́rọ̀ òdodo ni. Gbogbo ẹni tó jáde tó gbéná wojú rẹ kò fi kórìíra rẹ, ṣùgbọ́n ohun tó ká wọn lára ni pé kí ló ṣe tẹ́ni wọ́n ń fẹ́ wúrú wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá rántí ìgbà tí kejì gbọ́rọ̀ ọ̀hún jáde, ẹnìkankan ọ̀gbá gbọ́. Àfìgbà Àgbàlá Gabriel wá ṣàlàyé ọ̀rọ̀ lójú táyé. Àsìkò ọ̀hún lọ́wọ́ ayé ti lé toko pọ̀rọ̀ kejì pẹ̀lú Àgbàlá ngan ó jọra wọn. Ìyẹn lọ́wọ́ máwọn èèyàn gbà gbọ́ wípé ajẹ́pọ̀dodo lọ̀rọ̀ náà. Alàgbà Gébú, bọ́bá fẹ́ gbowó fáláìsàn, ẹ jẹ́ ká yé ọmọ pé nítorí aláìsàn lówó tẹ́ ẹ fẹ́ kó jọ. Bọ́bá sì jẹ́ nítorí ìjọ ni, ẹ jẹ́ kó mọ̀ yé kó wá ti lé toko. Ìyẹn ni òní mọ́rọ̀ àríyànjiyàn dání lórí ohun tó bá súyọ lẹ́yìn wá ẹ̀. Èmi ń kọrin ìmọ̀ràn torí pé ní ọba ṣe bí ká rántí pé ní ọ̀hún ti ṣe rere, ká má fi iṣẹ́ ibi onítọ̀hún nìkan ṣèdájọ́, torí pé Ọlọ́run ọ̀fẹ́ ká má sọ̀rọ̀ lórí àṣìṣe ara wa nìkan, ọ̀fẹ́ ká tún máa sọ rere tí kò wá bá ti ṣe. Ẹni tó sọ ohun tó dunni lónìí, bọ́ bá yá, ó lè ṣe ohun tí ó dùn mọ́ni nígbà míì. Mo sì rántí ọ̀gbẹ́ni tí ó ń pè ní Kàmọ́ Stéètì níjọ́hun àná, ìgbà tó gbowó fún Lálùdé, abìjàwàrà bí ẹkùn, Àbẹ̀ní agbọ́n, ó sì gbà fálápínní. Gbogbo ohun tó ṣe fún wọn lásìkò ọ̀hún, ó ṣe fún wọn torí Olúwa ni, kò gba pàṣẹ́ntéèjì. Folúkẹ́ Dáramọ́lá ó gbowó fún ìyá àbèjì ọmọ aráyé le. Folúkẹ́ Dáramọ́lá ó fàgbòfẹ́gùn wọn, ó sì jókòó ńlẹ̀ pátápátá. Kàkà kó gbowó lọ́wọ́ wọn, ó tún fún wọn nílànà tí wọ́n fi náwó tó wó sì fi pẹ́ lọ́wọ́ wọn ni. Èmi ò sì gbọ́ lásìkò ọ̀hún kó pé wọ́n wá fi tipátipá kọ́lé sí Bàdágìrì. Alàgbà Gabriel, ẹni ẹ bá fẹ́ gbowó fún, tó bá jẹ́ pọ́ máa ní pàṣẹ́ntéèjì nínú, ẹ jọ jókòó, ẹ jọ ṣàṣàrò. Ó lè jẹ́ 50-50, 70-30, 60-40. Gbogbo nǹkan tó bá jẹ́, ó yẹ kẹ́ ẹ ti jọ lọ́rọ̀ àjọsọ kẹ́ ẹ tó bọ́ sórí agbágbé. Bọ́ bá sì jọ́fẹ̀ẹ́ lọ́ba dé, ẹ jọ tọwọ́ bọ̀wé àdéhùn. Alàgbà Gabriel ooo, alàgbà Gébú ooo, mo fẹ́ kó lọ apologize fún gbogbo ọmọ Nàìjà.
Torí pólúwa gan ọ̀fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronú pìwàdà kó túbá. Ká tẹríba fáràrà, ìyẹn ò pé á mọ́ ga. Ìwà àforíjì tọ́mọ ẹ̀dá bá ní a máa múni kúrò nínú ẹ̀ṣẹ̀. Gbogbo ẹni alàgbà Gébú bá ṣẹ̀, ẹ fọwọ́ wọ́nú o, ẹ fọwọ́ wọ́nú, ẹ foríjìn, ẹ má fi ṣèbínú. Gbogbo ẹni ó bá ṣe alàgbà Gébú náà, kágbàlà náà sì foríjìn gbogbo wọn. Olúwa máa tọ́ wa sọ́nà, á yọ gbogbo wa kúrò nínú àṣìṣe, torí pé gbogbo wa náà la pọ̀ nínú ẹ̀ṣẹ̀. Alàgbà Gébú, Olúwa tún ọ ṣe, á tọ́ ọ sọ́nà, ò ní jábọ́. Gbogbo tó fojú ọwọ́ kó jọ, ò ní fẹ̀yìn ọwọ́ dànù, ó sì máa rí ṣe. Gbogbo ìmọ̀ràn tí mo fi kéwì bọ́ létí, bọ́ ọ bá gbọ́ tó mú lù ọ́ tọ̀nà. Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀ṣọ́ Ìkòyí ọmọ ẹrù ọfà yẹn bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n ọmọ tilé tó kó a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì, mo jà lójúde Ṣàngó, mo dà fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jẹ̀jìgbò mẹ́kùn.